Bíná bá kú, a feérú bojú. Bí ọ̀gẹ̀dẹ̀ bá kú, wọn á fọmọ tí wọ́n rọ́pò. Wọ́n lọ́jọ́ táládìí ò bá sí nílé, irú ọmọ wọn ní jogún ẹbu. Ènìyàn lọ, ó kùwà. Ìwà nìkan náà ní báni dé sàárè. Kí ni wọ́n ó sọ nípa rẹ níjọ́ o bá lọ? Kí ni wọ́n ó sọ nípa rẹ níjọ́ tó o bá sùn tó ò jí mọ́? Kí la yóò rí wí níjọ́ tó o bá lájò àlọ́ọ̀dé? Kí ni tí wọ́n ó sọ bíná bá dilẹ̀ lẹ́yìn àsunsunjẹ rẹ? Ọ̀rọ̀ ń jinlẹ̀, ó sì gbàrònú. Mo mọ̀ pé o busy ní tòótọ́, ṣùgbọ́n ronú sí i nígbà ó bá ráàyè. Táàrin ìwọ àti ìwọ ẹlẹ́dàá rẹ bá ti gún régé, gbàgbé nípa ohun táyé ó sọ. Mọ́ gbàgbé pé ohun táyé bá sọ ní dà náà ni wọ́n tún fi bú ni o.
Bẹ́ẹ̀ni.
Mọ́ fìtìjú kárùn. A kì í fìtìjú kárùn ní Yorùbá wí. Ṣùgbọ́n àwọn náà la tún sọ wípé bá a bá fìtìjú kárùn, ká ó dáa ká má fìtìjú worú àrùn bẹ́ẹ̀ ni o. Ilẹ̀ mi fi gùn, ilẹ̀ mi fi tọ́jọ́. Ó jinlẹ̀, ó sì gbàrònú. Mo mọ̀ pé o busy ní tòótọ́, ṣùgbọ́n ronú sí i nígbà ó bá ráàyè.
Please subscribe